Bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Yorùbá Nation, no going back. Ẹ káalẹ́ o. Mo kí gbogbo ẹ̀yin èèyàn mi pátápátápátá látòkè dókè, torí kò sí ẹni ilẹ̀ẹ́lẹ̀ nínú gbogbo wa. Ní agbára Ọlọ́run, Ọlọ́run ò ní ṣe wá ní ẹni ilẹ̀ẹ́lẹ̀. Mo kí gbogbo wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé àti lágbàlagbà. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi pátápátá. Mo kí yín pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ according to the time. Mo kí yín gẹ́gẹ́ bí ojú ọjọ́ bá ṣe rí níbikíbi tí gbogbo yín gbé wà. Mo ń gbàdúrà fún yín pé lágbára Ọlọ́run, ọ̀pá oúnjẹ ò ní ṣẹ́ mọ́ yín lẹ́nu. Mi ò ní wá yín tì, ẹ̀yin náà ò ní wá mi tì. Ní agbára Olódùmarè, ẹ̀ ní nìkan ṣe ilé ayé yín o. Ní agbára Ọlọ́run, ẹ ní nìkan ṣe ilé ayé yín. Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Bẹ́ ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Bàbá mi, bàbá Bánjí Akíntóyè, mo kí yín. Ìgbẹ̀yìn ayé yín ò ní di rádaràda. Ọjọ́ ayé yín ò ní di réderède. Lágbára Olódùmarè. Ẹ pẹ́ láyé, ẹ pẹ́ láṣẹ lágbára Olódùmarè. Ẹ ti dàgbà, ẹ túbọ̀ dògbó, ẹ pẹ́ fún wa. Gbogbo iṣẹ́ tí Ọlọ́run rán yín wá ṣe nínú ilẹ̀ Yorùbá, ní agbára Ọlọ́run, Ọlọ́run á fún yín lókun àti agbára láti lè ṣe àṣeyọrí ní agbára Olódùmarè. Bàbá mi olóyè Chief Sunday Adisa ọmọ Adéyẹmọ, mo kí yín, ẹ kú iṣẹ́ ìlú. Iṣẹ́ yín ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Gbogbo ohun tí ẹ dáwọ́lé pátá ṣe ló máa yọrí sí rere lágbára Olódùmarè. Ẹ máa ní ṣàṣetì. Adínilọ́wọ́ ayé ò ní dí yín lọ́wọ́. Nígbà tí àsìkò náà bá tó láti tàsíà ilẹ̀ Yorùbá, a ní fi yín ṣàwátì. Lágbára Ọlọ́run, ẹ̀ ní dẹni àgbégbìn. Ẹ ti ń ṣiṣẹ́ náà bọ̀. Ó ti dé, ó ti ń dé orí lọ torí ẹ̀mí wa ò ní pin. Ní agbára Ọlọ́run, ẹ̀yin lè máa ṣàṣeyọrí. Gbogbo wa pátá tá a jọ ń ṣiṣẹ́ yìí bọ̀, tá a dẹ̀ yé, èmi ò sọ tàwọn tó ń forí ahọ́n sọ o, tá à ń ṣe bọ̀ ní agbára Ọlọ́run, gbogbo wa la jọ máa délẹ̀ ìlérí, àtọkùnrin wa, àtobìnrin wa, àtọmọdé wa, àtàgbàlagbà wa. Mo kí gbogbo ẹ̀yin ọ̀gá mi pátá. Ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́kùnrin lóbìnrin, mo kí wa o. A kú iṣẹ́ ìlú. A kú iṣẹ́, a kú ọrọ̀ ìlú, a kú bá a ṣe ń ṣe é. Ní agbára Ọlọ́run, a máa ṣàṣeyọrí. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Wọn ò ní sí mọ́ ìyá ẹ̀. Bẹ́ẹ̀ ni. Ó ń ṣe ọmọ olókùú bẹ́ẹ̀ ni. Wọn ò ní sí mọ́yè rẹ̀ ní agbára Ọlọ́run. A máa ṣàṣeyọrí. Bọ́tàá fẹ́, bọ́tàá kọ̀, ilẹ̀ Yorùbá máa dúró. Agbára Ọlọ́run. Mo kí gbogbo wa, a kú iṣẹ́ ìlú. A ní tẹnugbó bí ọwọ̀. Lágbára Ọlọ́run. A ní ṣìwí, bẹ́ẹ̀ la ní ṣìsọ. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣọ́ra wa. Torí agbára wà nínú ọ̀rọ̀. Gbogbo wa náà la dẹ̀ mọ̀ pé agbára ó wà nínú ọ̀rọ̀. Nígbà tí àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀nìyàn mọ̀nìyàn tí wọ́n máa pòwe, wọ́n ní ẹyin ńlá lohùn, ẹyin lohùn.
Tó bá bọ́ pọ̀ báyìí, kò ṣeé kó mọ́, ó máa túká ni. Mo wá fẹ́ kí gbogbo wa lọ mọ̀ wípé sọ̀rọ̀sọ̀rọ̀, mọ̀rọ̀sọ mọ̀rọ̀sọ, kó rántí mọ̀rọ̀gbọ́ mọ̀rọ̀gbọ́. Sọ̀rọ̀sọ̀rọ̀ kó rántí ẹni mọ̀ gbọ́ o. Torí kókó ọ̀rọ̀ ẹyọ kan ṣoṣo, a lè tú sí àìmọye ọ̀nà lẹ́ni tó bá mọ̀rọ̀ gbọ́, tó bá dẹ̀ ní làákàyè láti yànnàná ọ̀rọ̀. So nídìí èyí, mò ń fi àsìkò yìí sọ fún gbogbo wa, ẹ jẹ́ ká ṣọ́ra fún ọ̀rọ̀. Ní agbára Ọlọ́run, a ní sọ̀rọ̀ sọ o. Ní agbára Ọlọ́run, a ní ṣìwí. Hey, gbogbo ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lálẹ́ yìí ò pọ̀ púpọ̀. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó ń bà mí nínú jẹ́ púpọ̀. Gbogbo ẹni tó bá wo program tí mo ṣe ní ìjẹta àbí ìjẹrin. Ṣé ẹ wá rí ìyẹn tiẹ̀ tún wá, ọmọ ni ká tún wá pè é. Nígbà tó di lánàá, àwọn ọ̀rọ̀ kan tún ṣẹlẹ̀. Shakiru Azeez, ẹ káàbọ̀. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Agbára Ọlọ́run. Ẹ ní nìkan ṣe ilé ayé yín, ojú ò dẹ̀ ní tì. Bí mo ṣe ń jí láàárọ̀ àná báyìí, tí í ṣe Saturday, mo dẹ̀ lóde tí mo fẹ́ lọ, mo kọ́kọ́ fẹ́ lọ sí ẹnu ọjà mi náà pé kí n ṣẹ́wọ́ díẹ̀ kí n tó máa lọ. Níwájú Ọlọ́run àti ènìyàn kí n tó jáde nílé ṣá, aago 2 ti kọjá. Torí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí pè mí, tí mo bẹ̀rẹ̀ sí gba ìpè, ah! Mo ní Olúwa, kọ́ mi mọ̀ ọ́n ṣe, Olúwa tọ́ mi sọ́nà. Nítorí ọ̀rọ̀ tó bá ti kọjá ẹkún, àwọn bàbá wa ní ẹ̀rín lèèyàn máa máa fi rín. Ọ̀pọ̀lọpọ̀ tó ń pè mí rí wípé mo jẹ́ àgbàlagbà láti lè pe àwọn èèyàn mi gbogbo tí ọ̀rọ̀ yìí tó ń ṣe mọ́ lọ́wọ́. Ìgbà tí màmá tó tiẹ̀ kọ́kọ́ pè mí, wọ́n kí mi tán, wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ ni pé à ń fàsìkò yìí sọ fún mi o. Gbogbo àwọn o lọ́dọ̀ tàwọn ń bí o, àwọn ò ṣe Yorùbá Nation mọ́. Ah! Màmá, kí ló dé? Ní agbára Ọlọ́run, àní rírú ẹ. Ah! A ti ṣe débi tó gbé ńlá pẹ̀rẹ̀ lọ lágbára Ọlọ́run. Ẹyẹ padàpadà ò ní ké lẹ́yìn gbogbo wa. Ìbẹ̀rẹ̀ ẹ̀ ti ṣojú yín, òpin ẹ̀ náà máa ṣojú gbogbo wa. Gbogbo wa la jọ máa ké hallelujah nígbà tọ́jọ́ bá pé tí wọ́n bá tàsíà náà fún wa. Ah! Màmá ní mo ṣe. Ẹ̀yin media gangan lẹ fẹ́ lé àwọn. Ó ṣeé ṣe kí màmá yẹn pèsè wọlé lálẹ́ yìí, torí alẹ́ àná ni mo ti ní mo fẹ́ ṣe program ẹ̀ bẹ̀tì. Nígbà tí mo máa fi tibi tí mo gbé lọ dé, àǹtí inú meeting kan dé inú meeting kan. Níṣe ló wá jẹ́ gbogbo meeting tá a ṣe lánàá. Tí ẹ bá gbọ́ bí àwọn ọkùnrin ṣe ń sun ẹkún bí ọmọ kékeré, èmi gan tí mo jẹ́ obìnrin mo ká sára ni. Kí ló fà á? Lórí ọ̀rọ̀ rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ yìí ni. Ṣùgbọ́n mo fi àsìkò yìí bẹ̀ gbogbo ẹ̀yin tí ọ̀rọ̀ yìí ń ṣí mọ́ lọ́wọ́. Ẹ lè máa gbomi lójú àwọn kan, kẹ́yìn máa fi program tẹ́ ẹ̀ ń ṣe kẹ́ ẹ máa fi pa owó. Tá a bá sọ fún yín tẹ́ ẹ bá lẹ́ẹ̀ní gbọ́, wẹ́, àwa ò ní nǹkan tá a fẹ́ ṣe fún yín o, torí a lágbára kankan lórí yín. Ṣùgbọ́n kẹ́ ẹ rántí wípé ohun tó ń bi ní máa bí yín. Àní ẹ má ṣe ẹni dandan ni kẹ́ ẹ ṣe. Òkò tẹ́yìn kó dání yìí, orò máa sọ̀kò ni. Àfi tẹ́yìn bá sọ́tọ̀ pó. Kò burú, ẹ máa ṣe nìṣó. Tẹ́nu tiwa ò bá ká yín, àwa mọ̀ pé nígbà tó bá yá, ẹ̀yin fúnra ara yín ẹ̀ ṣáà mọ̀ pé ohun tẹ́ ẹ̀ ń ṣe yìí ò dáa ṣá. Torí èmi ò mọ kókó nǹkan tá a gbà lọ́wọ́ ara wa tó le tó báyìí. Tó bá tẹ̀jẹ̀ ṣe la bá gbọ́kọ ara wa. Ṣé bá a dẹ̀ fẹjọ́ ara wa sùn, a dẹ̀ mọ bá ṣe máa parí ẹ̀. A mọ kókó ohun tó ń dìjà gan-an.
Gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ náà, ọ̀rọ̀ tó ti kọjá, tó ti kọjá, tó ti kọjá, tírú àwa yìí ò mọ̀ nǹkan kan nípa ẹ̀, àdébá ni. A dẹ̀ ti sọ yẹn, wọ́n ti bá yín parí ẹ̀yẹn ti tán, ẹni ká jọ ṣe papọ̀. A gbà pé ká jọ ṣe papọ̀. Ṣé bá a ṣe ń ṣe yìí la ṣe jọ fẹ́ ṣe papọ̀? Shamsideen Ọládipúpọ̀, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ṣé, mo dúpẹ́, ojú òní tì. Yorùbá Nation no, bẹ́ẹ̀ ni, now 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 now, ó ti dé tán. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n joyè adínilọ́wọ́ yìí, torí wọn ò tó Yorùbá Nation bàjẹ́, àwọn ni kẹ́ ẹ bá wa bẹ̀. Ẹ bá wa bẹ̀ wọ́n o, torí bó kàkà kó rọ̀ lọ ara ìyá àjẹ́ wọn, ńṣe ló ń fọmọ ẹ̀ bóbìnrin jọ. Àmín lórúkọ Jésù. Wọ́n ní kò ní bàjẹ́. Alágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ fẹ́yìn náà. Lágbára Ọlọ́run, kò ní bàjẹ́ fún mi, kò ní bàjẹ́ fẹ́yìn náà, kò dẹ̀ ní bàjẹ́ fún gbogbo wa. Agbára gbogbo ẹ̀dá tó bá fi tinútinú, tó fi tọkàntọkàn, tó fi ìfẹ́, tó fi ń ṣe Yorùbá Nation, kò ní bàjẹ́ fún gbogbo wa. Nítorí wọ́n kàn mú èèyàn ro àròkàn, wọ́n mú èèyàn mí àmì kàn. Torí àwọn Yorùbá ní tí orí bá, tí eégún ẹni bá ń jóore, wọn lórí máa máa ṣe àtọkùn. Kí ló dé? Ọ̀rọ̀ tí ò tọ̀rọ̀. Tí ìfẹ́ bá wà, á sọ fún yín, kò sí ìfẹ́. A kàn sọ pé a nífẹ̀ẹ́, ìfẹ́ ojú là ń ṣe fúnra wa, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ṣé bí Yorùbá Nation kan ṣoṣo yìí náà ni gbogbo wa ń jà fún? Kí ni ìtumọ̀ èmi lòjó ìwọ làyìnà? Tẹ́nìkan jẹ́ Paul, tẹ́nìkan jẹ́ Apollo. Tí Paul ò dẹ̀ lè máa gbìn kápólò máa bomi rin. Tó jẹ́ wípé ìjà, àbùkù, ìfẹ́, ìgbẹ́ ẹ̀dí ara wa là ń fọwọ́ tú kiri. Àwa ò sínú pé kẹ́nìkan ṣe nǹkan kan ká búra wa láṣìírí, ká dẹ̀ pera wa sínú ilé, ká bára wa wí, àfi tá a bá fọ̀rọ̀ ara wa sórí àgbáńlá ayé, lórí ayélujára. Tá a wá ń fira wa ṣe ẹlẹ́yà, torí ẹlẹ́yà ni mo rí sí. Tá a wá ń fira wa ṣẹ̀sín. Ṣe báwọn tán máa kúkú bá yín gbé jáde, wọ́n ti rọra jókòó, wọ́n ń wò yín ràn. Bóyá èmi ò dẹ̀ tí ì gbọ́ ni. Torí mo mọ̀ wípé nígbà tí wọ́n bá máa bẹ̀rẹ̀ sí lu gángan lórí yín báyìí, á ju tèmi, àwọn tí wọ́n ń jọ́ Bàtálá lọ. Kí ló dé tá a joyè àbójú má tì, tá a lójú báyìí, tá a mọ̀ràn gidi fi wò? Ọ̀rẹ́ dà mí, mo dọ̀rẹ́ mi, ọ̀dàlẹ̀ ń di púpọ̀ ni. Torí ipò tí bú mi, àfi tèmi náà bá jókòó tí n bá ṣe tèmi, tó bá sọ̀rọ̀ sí mi lẹ́ẹ̀mẹ́ta, màá jáde fún ẹ lẹ́ẹ̀mẹ́ta. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ni nǹkan tá a gbé? Kí la gbé? Kí la gbé tá à ń gbìn? Tá a fi, tá a lójú, tá a mọ̀ràn gidi fi wò. Ẹ jọ gbogbo ẹ̀yin èèyàn mi pátápátá. Ẹ bá mi súnmọ́ bí kẹ́ ẹ bá mi gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mo dẹ̀ fẹ́ kẹ́ ẹ bá mi like ẹ̀, kẹ́ ẹ bá mi love ẹ̀, kẹ́ ẹ bá mi share ẹ̀ kó débi tó yẹ kó dé. Ẹ̀yin èèyàn yìí ń bà wá nú jẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ń pariwo àwa obìnrin mídíà là ń ba nǹkan jẹ́. A dẹ̀ ń sọ fún yín náà síbẹ̀síbẹ̀, ẹ láfi tẹ́ ẹ bá ṣe fẹ́ inú yín. Ìfẹ́ bàṣẹ jẹ́. Kí ló dé? Kí la gbà lọ́wọ́ ara wa? À, kò yẹ kó rí báyìí. Nígbà tá a kì í ṣe fashion méjì tó jẹ́ pé àwa tá a là ń ṣiṣẹ́ fún Ìgbòho, àwa tá a là ń ṣiṣẹ́ fún bàbá Akíntóyè, tá a wá ń bá ara wa jà. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀ẹ́dẹ̀jọ, ẹ bá wa dá sí i. Ẹ bá mi pè wọ́n. Olóyè Sunday Ìgbòho, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Ẹ jọ̀ọ́. Ẹ bá mi pè wọ́n. Mo pè wọ́n, ẹnu mi ò ká wọn. Bóyá tólóyè bá dẹ̀ fúnra rẹ̀ pè wọ́n.
Bóyá wọ́n á gbọ́. Torí tá a bá ro àròjinlẹ̀, tá a bá ro àròdọ́kàn, ó yẹ ká mọ̀ wípé iṣẹ́ tí olóyè ń ṣe òun la fẹ́ bàjẹ́ yìí. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀fẹ́ràn olóyè, ẹlẹ́ẹ̀fẹ́ràn Ìgbòho, ẹlẹ́ẹ̀fẹ́ràn bàbá Akíntóyè, ẹ dẹ̀ ń báṣẹ́ ọwọ́ wọn jẹ́. Ẹ̀rẹ́ ní báyìí sòótọ́, ẹ̀rẹ́ ní báyìí sọ ẹ̀gbọ́n ni. Kí ló dé? Kí la gbà lọ́wọ́ ara wa? Mo béèrè títí tí kí ni nǹkan tó ṣẹlẹ̀, jẹ́ kí n gbọ́. Ẹni kò sí nǹkan kan. Ó dáa, kò burú. Ìwọ tó ní wọ́n pè ẹ, wọ́n ṣe program fún ẹ, wo ò mọ nǹkan kan. Ó dáa, kò burú, fi fọ̀rọ̀ yẹn lẹ̀ fọlọ́hún. Ṣe bí ọ̀pọ̀lọpọ̀ irọ́ náà pamọ́ ẹ, fi lẹ̀ fọlọ́. Ó ní rárá, lòun ò ní gbà. Òun sọ tiẹ̀ nísìnyẹn, ó tún bọ́ síta fúnra wọn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ náà jáde, òun náà bẹ̀rẹ̀ sí pariwo. Ẹ wá gbọ́ gbogbo comment oríṣiríṣi táwọn èèyàn wá ń comment sórí program. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣe báwọn ti ní kó má lọ bẹ̀? Ìwọ ló mọ ohun tó ń wá tó tún lọ bá wọn. Ìwọ ló mọ ohun tó ń lọ ṣe. Kẹ́ kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Tá a bá ti ní àti ẹni tí bí dé, ó ti bẹ̀bẹ̀, a dẹ̀ ti gbẹ̀bẹ̀ ẹnìyẹn, ó dẹ̀ rọra jókòó ẹ̀ jẹ́jẹ́, kò bẹ́ẹ̀ nìkan ṣe meeting, kò béèrè ohun tẹ́ ń ṣe, ó dẹ̀ rọra ń ṣe program ẹ̀ bó ṣe yẹ kó ṣe jẹ́jẹ́, kò ta síyàn, kò bú. Kí ló wá dé? Tó jẹ́ pé tá a bá sùn sílé, àfi ká nà ṣe síta. Tá a dẹ̀ bẹ̀yìn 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 tẹ́ ẹ lẹ́ẹ̀ní gbọ́. Tá a fọlọ́run bẹ̀yìn títí tí tẹ́ ẹ lẹ́ẹ̀ní gbà, kí ló tún kù tá a fẹ́ fi bẹ̀yìn? Tá ẹ bá tiẹ̀ ro ti gbogbo àwọn èèyàn pátá, irú èmi tí mo dẹ̀ tún pẹ̀lú àgbà ara mi, tá a dẹ̀ ń pè yín lọ́tún, tá a ń pè yín lọ́tún, ó yẹ kẹ́ ẹ tiẹ̀ wọlé ẹnìkan mẹ́nìkan lára. Ṣùgbọ́n ẹ lè wò ó, ẹ kúkú ti wò wípé kò sí ìtókàn yín, òkèèrè lẹ́yìn wà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ ń fa wàhálà yìí pátá, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta pátá, kò sẹ́nìkan lẹ̀ yìí nú yín, ẹ dẹ̀ láwa lè ń jà fún un. Tóòtọ́ ọ̀rọ̀ bá délẹ̀, jẹ́ ká sọ fúnra wa. Ẹ dẹ̀ lẹ fẹ́ràn àwa ìran yín tá a wà nílé, àwa tẹ́ ń jà fún náà lẹ tó ń kó yọnu bá. Sẹ́yìn ò mọ̀ pé ìjà tẹ́yìn ń jà yìí, wàhálà lẹ fi ń dá sáwà lọ́rùn. Àwọn ọkùnrin àgbàlagbà, bàbá baálé ilé, wọ́n jókòó kalẹ̀, wọ́n ń sun ẹkún nítorí ọ̀rọ̀ tẹ́yìn ń dálé yìí. Àwọn baálé ilé baálé ilé, wọ́n jókòó kalẹ̀, wọ́n ń sun ẹkún nítorí ọ̀rọ̀ tẹ́yìn dálé yìí. Àárí ọ̀rọ̀ sọ nínú ìpàdé yẹn, ìgbé lóníkálukú ń ké. Kí ló dé tẹ́ ń yọ wá lẹ́nu? Kí ló dé tẹ́ ń dà wá láàmú? Tẹ́ torí owó tẹ́ ẹ fẹ́ pa. À, kí ló dé? Ẹ jẹ́ ká ṣe dẹ́ẹ̀dẹ́ẹ́ mìíràn wò. Kí ló dé? Ẹlẹ́ẹ̀fẹ́ràn olóyè, ẹlẹ́ẹ̀fẹ́ràn àwa àrùn ìta, àwa àrùn yín tá a wà nílé, ẹ dẹ̀ ń gbé ìyọnu bá wa. Aṣọ bàjẹ́, aṣọ bótó, ọ̀sọ̀rọ̀sọ bótó. Bẹ́ẹ̀ bá ní kẹ́ ọ̀rọ̀ méjì lẹ rí, ẹ mọ bẹ́ẹ̀ ṣe máa pín ọ̀rọ̀ yẹn yẹ́lẹyẹ̀lẹ tó máa yá gbó, tó máa yá síjù, tó máa yẹ bí àti orúkọ ọ̀gá mi kan tí gbogbo ẹ̀ máa yá, tó máa di jágbajàgba, tẹ́ máa tú gbogbo ẹ̀ ká. Kí ló dé? Kí la gbé? Kí la jù? Àmọ́ra wa rí. Yorùbá Nation ló kó wa mọ́ra wa. Kí ló wá dé tá a fi ìfẹ́ tá a fi jọ bẹ̀rẹ̀ yẹn? Kí ló dé tá a máa fìfẹ́ yẹn bá lọ ká fi débi tá a gbé ń lọ? Ẹ̀ ń sọ̀rọ̀ Biafra. Ṣé àwọn Biafra, ṣé wọn ò ní media ni? Ṣé bọ́n ṣe ń ṣe làwa ń ṣèranù? Ṣáà gbọ́ rí kí wọ́n gbéra wọn wá sórí íńtánẹ́ẹ̀tì, kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣe bí erífi lọ́la, kí wọ́n máa gbéra wọn ṣépè, kí wọ́n máa búra wọn èpè kàbìtìkàbìtì, béra àgbọ̀jùgbánu ọ̀rọ̀? Á, kí ló dé? Tábàárẹ̀ ni bá wa wí, ẹja bára wa wí. Tábàárẹ̀ ni bá wa sọ̀rọ̀, ẹja bára wa sọ̀rọ̀. Ohun tá à ń ṣe ò bójúmu rárá. Kí ló dé? Kò sínú pé ká ṣera wa, ká bira wa léèrè. Kò sínú pé ká ṣera wa, ká fẹjọ́ ara wa sùn àwọn tó tún jù wá lọ tàbá àwọn ọ̀gá fún wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ah, ó mà ṣe, ó mà ṣe o. Bí àṣà àwọn bàbá wọn á pò ṣe lára ọmọ yìí ń jẹ́rú, ó ṣe lára ọmọ yìí ń jẹ́rú. Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká lọ ronú wa wò.
Ọ̀rẹ́ dà mí, mo dọ̀rẹ́ mi ṣe lọ̀dàlẹ̀ ń di púpọ̀. Èmi ò rẹ́ nìkan tí mo lè sọ pé sàdánkátà nínú gbogbo ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tẹ̀ ń jà. Torí kò sẹ́ni gbọ́rọ̀ nínú yín. Tàbá ní, "Ah, ìyá mi jọ̀ torí Ọlọ́run. Ah, ṣé ẹ rí màámi èyí tí mo fẹ́ ṣe yìí, àfi tí n bá ṣe. Mo wá lè ṣe tán o, kí n wá gbọ́ ohun tẹ́ ẹ wí o. Ṣé o pọ́n mi lé nìyẹn? Ṣé bẹ́ẹ̀ lẹ́yìn ò lè, mi ì lówó tí mo lè fún yín o. Ṣùgbọ́n ṣé bẹ́ẹ̀ lẹ́yìn ò lè ṣe lè jàǹfààní tèmi? Pé, ah, mummy, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Báyìí, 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 kí ni ẹ má worry. Mo dúró, mo dúró tán. Nígbà tèmi bá bá yín sọ̀rọ̀, tẹ́yin ò bá gbọ́, tó jẹ́ wípé nǹkan tèmi sọ pé ó ń bà mí nínú jẹ́ tí mi ò fẹ́ yẹn gan, lẹ́yìn ṣe. Olórí burúkú èèyàn ló máa wà nínú àwùjọ kan náà, máa máa jà ńbẹ̀, ló máa pé inú òun ń dùn sí. Kí ló fẹ́ dùn mọ́ mi nínú kẹ́ ẹ máa jà? Kí ni mo fẹ́ rí gbà nínú kẹ́ ẹ máa jà? Kí láǹfààní tí mo fẹ́ jẹ nínú kẹ́ ẹ máa jà? Tí mo pè ní títí títí tẹ́nì tí gbogbo yín ò dá mi lóhùn. Mi ò yẹ ẹnìkan lẹ́nu gbogbo yín o. Torí ohun tẹ́ ẹ̀ ń ṣe fún mi ó ń dùn mí. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn màmá màmá tí wọ́n wà ní ilẹ̀ òkèèrè yẹn, màmá yẹn sọ débi wípé àwọn ń fi ara jìyà nínú òtútù nítorí kí ìran àwọn lè dúró. Àwọn ń kó owó yẹn, àwọn fi ń ṣe àwọn nǹkan tó yẹ káwọn ṣe fún Yorùbá Nation. Pé gbogbo àwa wá ń fi ojú ohun tó wàhálà àwọn àwa fi gbólẹ̀. Mo ní, mummy, ṣé ẹ mọ̀ pé mi ò bẹ́ ẹnìkan kan jà ṣá? Wọ́n láwọn mọ̀, wọ́n ní ṣùgbọ́n ṣá, gbogbo wa làwọn máa kó pọ̀. Èyí tèmi pẹ̀lú màmá yẹn fi jọ sọ̀rọ̀ lé ní wákàtí 2. Mo bẹ̀ wọ́n títí, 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 títí. Mo ṣẹ̀ṣẹ̀ wá ṣàlàyé bọ́rọ̀ ṣe rí, ẹ jọ̀ọ́ mummy, a máa yanjú ẹ̀. Ẹ̀yin náà kò sẹ́ni tẹ́ ẹ̀ lè pè nínú gbogbo wọn. Ẹ bá mi pọ̀ tún, ẹ bá mi pò sí. Nígbà tó ti jẹ́ pé ẹ jọ bẹ̀rẹ̀ kínní láti ilẹ̀ náà ni, tó dẹ̀ jẹ́ gbogbo wọn náà ni wọ́n mẹ̀yìn náà. Àwọn tẹ́ ẹ mọ̀ ni. Ẹ bá mi pè wọ́n torí Ọlọ́run màmá. Wọ́n ní ṣé mi ò lè pè wọ́n? Mo ní mo máa pè wọ́n, ẹ má worry. Ṣùgbọ́n mo ti pè kan lánàá. Kò fún mi lésì tó dùn mọ́ mi nínú, nígbà tó yá ni mo gbé jùlẹ̀. Ṣùgbọ́n lénìí máa pe ẹnì kejì. Inú mi dẹ̀ dùn wípé mi àti ẹnì kejì náà ríbi sọ̀rọ̀. Ṣùgbọ́n ó sọ gbogbo nǹkan tó ń dùn lọ́kàn tó jẹ́ pé táwa náà mọ̀ wípé tá a bá ń ṣe àwọn nǹkan tá à ń bí ká máa sọ̀rọ̀ èèyàn láì da, ó máa máa dùn wá. Ṣùgbọ́n kí ló dé tá ò fi ya sára ohun tá à ń ṣe? Ká fi ya sára nǹkan tá à ń ṣe. Pé tó, ah, Ọlọ́run, ọ̀rọ̀ yìí dẹ̀ dùn mí, ṣùgbọ́n Yorùbá Nation ni mo fi ya sí lára. Tó wá jẹ́ wípé àfi tá a bá bọ́ síta, tá a bá pariwo ara wa, àfi tá a bá jáde, tá a bá fira wa ṣẹlẹ́yà, àfi tá a bá bọ́ síta, tá a bá fira wa ṣẹ̀sín. Ìta ìṣe yìí ò kọjá ẹ̀sìn àgbáyé. Bẹ́ẹ̀ ni, ẹ̀sìn àgbáyé ni. Ṣé ẹ mọ iye ojú tó ti wò? Gbogbo èpè tẹ́ gbéra yín ṣẹ́. Ṣé ẹ mọ iye etí tó ti gbọ́? Èmi lèmi ò ń gbọ́ gbọ́kúgbọ̀ ń tèmi. Àwọn èèyàn kàn ń sọ lẹ́nu, mò ń gbọ́ ni. Torí n bá ti click lé lórí báyìí, tí n bá ti rí pọ́rọ̀ tí ò tẹ́ mi lọ́rùn ni, máa ṣe kí ni, máa gbé wálẹ̀. Torí etí mi kì í gbọ́ròyìn ìbànújẹ́. Nǹkan tí mo máa gbọ́ tí inú mi ò ní dùn, mi ò fẹ́ nínú ayé mi. Torí gbogbo nǹkan tí gbogbo wa ń ṣe yìí, ká gba Yorùbá Nation, kọ́kàn wa balẹ̀, ká jẹun bó ṣe tọ́, ká ṣe nǹkan tó ń wà lásìkò tó ń wà. Òun la ṣe ní gbogbo làwa ṣe tẹ̀sán mọ́, torí mi lè pe gbogbo wa. Ní làwa ṣe tẹ̀sán mọ́, la ṣe fi gbogbo agbára wa sínú ẹ̀. Yorùbá Nation tí mò ń ṣe, ó ń affect iṣẹ́ mi. Ṣùgbọ́n nǹkan tó kò sẹ́ni tó gbọ́n tó nǹkan tó wù yàn. Torí ohun tó wù mí ni, tí mo dẹ̀ fẹ́, tí mo dẹ̀ ń bẹ Ọlọ́run lójoojúmọ́ pé k'Ọlọ́run bá mi jẹ́ kó bọ́ sí i ní kíákíá. Ṣé nígbà táwa kan wá ń ṣe nǹkan yìí, tẹ́yin kan wá mú ìlú ìbàjẹ́ tẹ́ ẹ wá lù lé lórí, táwa bẹ̀yìn bẹ̀yìn tẹ́ ẹ lẹ́ẹ̀ni gbọ́. Kí la fẹ́ gbà nínú ìjà?
Ó yá, gbogbo èébú tẹ́ ti búra yín látijọ́ yìí, kí láǹfààní tẹ́ ti jẹ ń bẹ̀? Èébú dẹ̀ ti dowó ṣá o. Torí ńgbà tẹ́ bá ti monetize page yín, bí ẹ ṣe ń búra yín táwọn èèyàn ń yabẹ̀ tí wọ́n ń wo yẹn náà, owó lè fi ń pa. Ṣùgbọ́n ẹ rò dáadáa ṣá pé nǹkan tẹ́yìn fi ń pa owó tínú yín ń dùn, tínú tí yín ń dùn sí yẹn, ó ń ba àìmọye thousands of people nínú jẹ́. Ní àwọn tó ń fi agbára tí wọ́n fi ń ṣiṣẹ́ Yorùbá Nation, tí wọ́n ń fi gbogbo owó wọn, tó ń fi gbogbo dúkìá wọn tí wọ́n fi ń ṣiṣẹ́ Yorùbá Nation. Ohun tẹ́yìn ń ṣe tó ń dùn mọ́ yín nú yẹn, ó ń ba àwọn kan nínú jẹ́. Ó máa wùn mí kẹ́ ẹ lọ jókòó, kẹ́ ẹ lọ ronú ara yín. Ẹ lọ jókòó, ẹ lọ ronú ara yín. Kẹ́ ẹ máa rántí àwa tá a wà nílé. Kẹ́ ẹ máa rántí àwa tá à ń fara ja ìyà nílé. Ẹ̀yin dẹ̀ ń sọ pé àwa lẹ̀ ń jà fún. Ṣùgbọ́n ìjà tẹ́ ń jà fún wa ò dénú. Àpò kálukú yín ló ń jà fún. Torí tí kì í bá ṣe bẹ́ẹ̀, èmi ò mọ nǹkan tá a ṣe fúnra wa. Kì í ṣe pé a para wa lọ́mọdé. Ó bú mi, fine, yín ò sínú bàbàrà. Irun obìnrin ní bèèbú, àsìjẹ ni wá. Irun obìnrin ní bèèbú. Tó o bá dẹ̀ bú mi ní dúdú, tèmi náà ti bú ẹyin ló bá tán. Kí ló wá di pàfi tá a bá jàjà díjú? Ṣé àjàdíjú wà nínú freedom fighter? Ẹlẹ́ẹ̀fẹ́ gba ìlú, ẹ dẹ̀ ń ja àjàdíjú. Hey, hey, tiwa ni mo rí rí o. Tiwa yìí, tàwa Yorùbá yìí, òun ni mo rí rí. À ń ja ìjà pé a fẹ́ gba ìlú, odíndín ìlú ni o. Ẹ dẹ̀ ń ja àjàdíjú. Ṣùgbọ́n mi ò lè rí yín bá wí. Ẹ ò sí nílé. Kẹ́ ẹ tan kámẹ́rà, kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ sọ̀rọ̀, kẹ́ ẹ gbowó ní tiyín. Tó bá jẹ́ yín bá mọ nǹkan tẹ́ ẹ ní human feelings, nǹkan tí àwa ń feel nílé ni, ẹ ní máa ṣe gbogbo ìranù tẹ́ ń ṣe. Tó tọ́rọ̀ bá délẹ̀, jẹ́ ká bára wa sọ. Tó bá jẹ́ ẹ wà nílé, kẹ́ ẹ mọ nǹkan tí àwa ń face nílé, ẹ ní máa ṣe gbogbo ìranù tẹ́ ń ṣe yìí. Ṣé bẹ́ẹ̀ nìkan ló máa farabalẹ̀ fẹ́ nìkan? Ẹnìkan ló máa farabalẹ̀. Ẹni tí ó bá dẹ̀ farabalẹ̀ fẹ́ nìkan, ìyẹn làwa mọ̀ ní ọmọ ọkọ gidi tí ò fẹ́ kí nǹkan bàjẹ́. Ṣùgbọ́n tí mo bá ṣì ń tẹra mọ́ pàfi tí nǹkan yìí bá bàjẹ́, kálù fọ́, kálù wó, bá ṣe jẹ́ ni mí. Gbogbo ẹni tó bá ready pé kíkiní ìbàjẹ́, bá ṣe jẹ́ ìka èèyàn ni, ọ̀dájú àbíamọ ni. Àní kẹ́ ẹ jáwọ́ nínú pàǹbúra wa, káyé fira wa ṣẹlẹ́yà, káyé fira wa ṣẹ̀sín. Topic tó wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó tó, kódà tẹ́ ẹ bá mú lẹ́yọ kọ̀ọ̀kan níjọ́ kọ̀ọ̀kan lójoojúmọ́, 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 bẹ́ẹ̀ ṣe mú láàárín ọdún kan, ẹ lè sọ́tàn. Lóríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó wá jẹ́ bí ká máa wá búra wa, ká máa fira wa ṣẹ̀sín, ká máa gbéra wa ṣépè, ká máa tọmọtọmọ. Ibẹ̀ yẹn la wá tẹ̀ bàtì. Àrònú àròjinlẹ̀. Tó, ẹ ṣeun, gbogbo ibi tẹ́ ẹ bá gbé bá a dé. Èmi mọ̀ pé Ọlọ́run nìkan ṣo lọ́ba elétò, òun lọ́ba alátúnṣe. Ṣùgbọ́n èmi ń sọ fún Ọlọ́run wípé kò ní tọwọ́ tèmi bàjẹ́. Kò ní ti ọ, Yorùbá Nation, kò ní ti ọwọ́ tèmi bàjẹ́. Láyé mi kò ní ti ọwọ́ mi bàjẹ́. Ẹ ti fẹ́ mú kinní ìsú ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Ẹ ṣé jàre. Mr. Shakiru Azeez, mo dúpẹ́. Ẹ ti ń mú sú ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Torí téèyàn míì bá jókòó tó bá wò pé, "Ha, ẹ wo ohun tá àti ẹ̀ ń wá ṣe náà. Ẹ wo bá a ṣe ń, ilé ìmàdé wà á ga o. Wọn tí ẹ̀ dẹ̀ wá, a mọ ibi tí Yorùbá Nation ń lọ, ìjà náà kàn ń bára wọn jà ṣá." Ẹ wo, ẹ mọ̀ pé ibi téèyàn ti ṣe ẹ wò sí, kí ló fẹ́ kù tẹ́ fẹ́ mú jáde ńbẹ̀? Kí lẹ fẹ́ mú jáde ńbẹ̀? Nígbà tí àwọn kan ń ṣiṣẹ́ láàárọ̀, lọ́sàn-án àti lálẹ́, tí wọ́n ń ṣiṣẹ́ àṣedíjú, Tẹ̀yin kan jókòó kalẹ̀ tẹ́ ń bára yín jà. Ó lágbára. Àwọn Fúlàní ò fi wá lọ́rùn lẹ̀ ńlẹ̀ Yorùbá. Ojoojúmọ́ ni wọ́n ń ṣọkọ fọ́mọ Yorùbá kiri. Ẹ̀ ń gbọ́ nínú ìròyìn, ẹ̀ ń gbọ́ lórí media, ẹ̀ ń gbọ́ káàkiri káàkiri o. Ẹ̀yin jókòó kalẹ̀ ń bára yín jà. Inú tí yín ń dùn sí, àbí inú yín ń dùn sí, ẹ̀yin ń jà, kò burú. Ọlọ́run á fún yín lókun àtagbára. Ibi tẹ́ ẹ bá bá a dé, gbogbo àwa tó kù la máa lanu kalẹ̀, la máa sọ pé ṣé ẹ ti rí, ṣé ibi tẹ́ ẹ bá dé ṣé ẹ ti rí ń bẹ̀. Torí èmi mọ̀ pé tó bá jẹ́ pé gbogbo àwọn tọ́rọ̀ yìí kàn, tẹ́ ẹ fa allegation burúkú yìí kàn, ni wọ́n bá ready láti gbẹ́nu kalẹ̀ káwọn náà fẹ́ jáde, kó má jẹ́ ọ̀rọ̀ pọ̀. Ọ̀rọ̀ àwọn obìnrin sú mi ṣá. A pe àwọn ọkùnrin kalẹ̀, a bá wọn sọ̀rọ̀, àwọn yẹn ní à nígbà tẹ́ bá ti ní káwọn jáwọ́ ńbẹ̀, àwọn ti jáwọ́ ńbẹ̀. Àwọn yẹn ò ready láti jáde fún yín. Ẹ̀yin obìnrin wá ń dojú ìjà kọra yín. À, ó lágbára o, ó lágbára o. À, ó ní agbára, ó ní agbára tó pọ̀. À, ó ní agbára. Kẹ́nu wa má kára wa, ká má lè bára wa sọ̀rọ̀ òtítọ́, ká má lè bára wa sọ̀rọ̀ òdodo. Bó jẹ́ ní bá sòdodo ọ̀rọ̀ báyìí ti dáràn, ẹ máa mú gẹ́gẹ́ bí ọ̀tá yín ni. Ẹ máa máa wò gẹ́gẹ́ bí ọ̀tá yín ni. Ibi tí ọmọ ìyá méjì bá dẹ̀ bára wọn wọnú ilé, tí wọ́n bá rẹ́rìn bọ́ síta, òṣì ọ̀rọ̀ ni wọ́n bára wọn sọ. Wọ́n lọ tanra wọn jẹ nínú ilé ni. Ṣùgbọ́n tí ọmọ ìyá méjì bá wọnú ilé, tán máa bọ́ síta tójú wọn korò jáde, ah, ìjìnlẹ̀ ọ̀rọ̀ jáde ńbẹ̀. Ìtẹ́mi ń sọ yìí o, ẹni bá fẹ́ sọ mí dọ̀tá ní mi ni kó má sọ mí dọ̀tá. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹnìkan ò lè sọ pé mo ṣe nǹkan àṣírí sí òun lọ́wọ́ rí. Ṣùgbọ́n ìfẹ́ tí gbogbo wa jọ fi ń bára wa ṣe, ìfẹ́ tèmi ní sí yín, tí mo rí wípé ẹ jẹ́ kí ìfẹ́ yẹn dúró níbẹ̀, òun ló ń dùn mí bẹ́ẹ̀. Torí kò sẹ́ni tèmi ò fẹ́ràn inú gbogbo àwọn tá a jọ ń ṣe Yorùbá Nation, tá a jọ agitate. Kò sí. Tí n bá gbórúkọ ẹlòmíì báyìí, inú mi á dẹ̀ máa dùn bíi pé ṣe ló ń gbówó fún mi lójoojúmọ́. Kò dẹ̀ rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni bàbá mi. Ìbẹ̀rẹ̀ ìjà láàárín mo ti sọ fún wọn náà ń jẹta. Kò sẹ́ni tó mọ ibi tó máa ń parí sí. Ẹ wo èyí tí wọ́n bẹ̀rẹ̀ nígbà kan, ẹ wo ohun ojú rí kọ́lọ́hun tó bá wa bomi pa. Ẹ tún wo èyí tí wọ́n bẹ̀rẹ̀ yìí náà lẹ́nu bí ìjarun ìsinsìn. Ẹ wo bí gbogbo ẹ̀ ṣe ń gbóná ritiriti. Facebook laná, YouTube pàápàá laná, gbogbo ẹ̀ ń laná làwù ní TikTok pàápàá wù lálàáfíà. Ìjà níran yìí. Tẹ bá ti máa kílìkì lórí ẹni ẹnìkan, ìjà ní èpè, èpè kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀, èpè rabata rabata, èpè bàbá. Kí ló dé? Kí la gbé? Kí la jù? Kí ló le tó yìí? Kí ló le tó yìí? Tá àti ẹ̀dẹ̀ lè ní sùúrù fúnra wa ní ìṣẹ́jú kan. Àfi ká máa bára wa jà. Ibi tí mo wá ń bọ̀ rí gbogbo ẹ̀yin èèyàn, ẹ̀yin bàbá mi, bàbá mi, ẹ̀yin ìyá mi, ìyá mi, ẹ jọ̀ọ́ ẹ bá mi pè wọ́n, mo fà wọ́n lé yín lọ́wọ́, ẹnu mi ò ká wọn. Torí gbogbo àwọn màmá tó pè mí lánàá pátá, àtọkùnrin, àtobìnrin, màmá, àwọn fọ̀rọ̀ ilé yín lọ láti bí ìjẹrin. Ẹ̀yin ni kẹ́ ẹ pè wọ́n kẹ́ ẹ yanjú, ẹnu mi ò ká wọn o. Alágbára, wọ́n lágbára jù mí lọ o, èmi lọmọdé láàárín wọn. Ẹnu mi ò ká wọn. Bàbá wa olóyè Sunday Igboho, torí bàbá Akíntóyè ò lè bá wọn sọ kí wọ́n gbọ́. Ṣé ẹ mọ̀ pé bàbá ti dàgbà? Iṣẹ́ ọwọ́ yín rèé o, tẹ́ ẹ gbé kalẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n bomi sí o. Ẹ má jẹ́ kí wọ́n bàjẹ́ o. Ẹ pè wọ́n. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ pè wọ́n, ẹnu yín ò ká wọn ni, ẹ jẹ́ káwa tó kù gbọ́.
Ẹ̀yin lẹni náà tí gbogbo wa sọ pé àgbà tẹ̀lé. Báwo lèèyàn lè ṣe máa wá pé mo fẹ́ràn ẹnìkan, tẹ́ni tó fẹ́ràn yẹn máa wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí tó ò ní gbọ́? Kò yé mi tó o. Ẹ bá wa pè wọ́n, àti kínní, àti kejì, àti kẹta. Ṣé ẹ rí ti omíyalé? Kò kan èmi o. Ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀, kò kan èmi torí kò tí ì dára wa. Ó wá, ó bẹ̀bẹ̀, fine. Tí ó bá jẹ́ pé ẹ̀bẹ̀ tó bẹ̀, tó bá jẹ́ pé ó ti ṣe tán, tó bá jẹ́ pé ó wá níwà wípé mo wá bẹ̀bẹ̀, mo fẹ́ darapọ̀ mọ́ yín padà gẹ́gẹ́ bíi pé ara yín ni mí. Ah, kì í ṣọwọ́ tó gbé yìí ló gbé. Torí kò sẹ́ni tí ohun tó o ṣe ò dùn. Tán bá tiẹ̀ ṣe ń bú ẹ lójoojúmọ́ láàárín oṣù 2, oṣù 3, wàá sì máa bẹ̀bẹ̀ má bínú náà. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ tó ti dé látijọ́ yìí? Tí gbogbo wọn pé ṣé wọn ṣì ń bú, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Kò dẹ̀ bá anybody jà, kò fèsì fún anybody. Isaac Ọláìdé, ẹ káàbọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Ẹ ní dààmú lágbára Ọlọ́run ní nìkan sílé ayé yín. Bí ẹ ṣe ń darapọ̀ mọ́ mi, Ọlọ́run á darapọ̀ mọ́ yín. Ọwọ́ yín ò ní gbẹ. Ọwọ́ yín ò ní kọ̀sàlẹ̀ àpò. Tó bá ń wọnú àpò báyìí, owó gidi lẹ́ẹ̀ máa mú jáde lágbára Ọlọ́run. Lágbára Olódùmarè. Àbí kò dẹ̀ bá èèyàn jà tí kì í bá ṣègbà tẹ̀ ta sí i. Bí gbogbo àwọn èèyàn ṣe ń bù, bó wà lórí iṣẹ́ ẹ̀, wọ́n á máa kọ message ni, wọ́n á máa kọ oríṣiríṣi message ni, oríṣiríṣi comment ni, náà wọ́n á máa comment ń bẹ̀. Kínní ni ẹ́, ìwọ ló bá kínní yìí jẹ́, bàṣẹ̀jẹ́ ni ẹ́, igbá ni ẹ́, agbọ̀n ni ẹ́. Kò torí ẹ̀ fún wọn lésì. Torí pé ó ti gbà wípé ó ti realize mistake ẹ̀ pé òun jẹ̀bi. Àwọn Yorùbá dẹ̀ sọ wípé ajẹ̀bi máa mọ̀, òun ló ń kógun jaráàlú. Nígbà tó omíyalé dé tí wọ́n bá sọ̀rọ̀, tí gbogbo yín wá ṣí, tí wọ́n bẹ́ẹ̀ sọ̀rọ̀, tí wọ́n ṣì, ẹnìkan ṣoṣo sì bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó ti ta pampa sókè. Nígbà tí wọ́n gbá jági méje jà lẹ̀ fún agogo, tán fẹ́ yọ kankan lára tó lẹ̀, ara kan ń gógógógógógó, mẹ́fà tó kù ara ta ló máa gbé sí. Ṣé gbogbo àwọn tí olóyè nìkan ṣoṣo ni wọ́n ṣẹ̀, tí wọ́n wá ń sọ pé tí tóun bá bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ̀ bá gbọ́, tí bàbá mi, tá ń bàbá ẹ̀, bàbá tí wọ́n fi ilẹ̀ sínú ìṣòro tó lọ, tó fi ilẹ̀ sí inú ìṣòro tí wọ́n lọ, tẹ́ mọ̀ kò sì wà ní house arrest, tó dẹ̀ jẹ́ wọ́n ló súnmọ́ bàbá yìí bí aṣọ ìtẹ̀lé aṣọ eégún tí àwọn Yorùbá ń pè ní ìjẹ̀pẹ̀. Ìwọ ló súnmọ́ bí iṣan ọrùn tó wá jálẹ̀ nítorí owó tó bólóṣèlú lọ. Ẹ máa wọ̀ mí bí mo ṣe ń jẹja mi, èyí tí ìjẹja yẹn tán. Òde nìyẹn, èèyàn lè ṣe mistake at any fucking time. Èèyàn ẹlẹ́ran ara ni gbogbo wa. Kò sáńgẹ́lì inú wa, kò sí Jésù Kristi inú wa, bẹ́ẹ̀ ni kò sí Ànábì Muhammad inú wa, sallallahu alaihi wasallam. Kò sí inú wa, èèyàn ni gbogbo wa. Ṣùgbọ́n dídé tó o dé, ńṣe ni o máa fi ara balẹ̀ lábẹ́ igi àjàrà. Bí ìfẹ́ wọ́n bá ṣe fẹ́ràn èèyàn tó ni wọ́n ṣe máa bú tó. Ṣẹ́yìn ò gbọ́ pé bẹ́ẹ̀ rẹ̀ bá ṣe tó ní ìjà ṣe tó ni. Wàláì, ọ̀pọ̀lọpọ̀ ìtí ẹ̀ tí ì bú ẹ rárá tó ti ń pariwo. Wọ́n ì bú ẹ. Ó sọ̀rọ̀ lẹ́nu ìdílé gẹ́gẹ́. Bàbá ẹ̀ tí ẹ̀yin ò bá dáríjì mí. Ṣé bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń sáré dáríjì yàn? Ṣé o rí wàhálà tó dálẹ̀? Ṣé o mọ̀ pé wọ́n ní kọ́ńfọ̀ wọ́n ló dá gbogbo ọ̀rọ̀ yìí lẹ̀ báyìí? Tó wá ń mú rí àgbò méjì tó fi ń mú mi ní kòtò. Lọ́lá pé àwọn kan nífẹ̀ẹ́ sí ẹ. Àwọn kan dẹ̀ ń wò pé wọn ò ń ṣe bẹ́ẹ̀ yẹn dáríjì yàn. Tán bá tiẹ̀ máa dáríjì ẹ̀, á sì ní àwọn ọ̀rọ̀ tán máa sọ. Wọ́n wá tú ọ̀rọ̀ kan ṣoṣo sí ẹ gbámbá. Ó wá bọ́ síta, ó mépè ńláńlá jẹ́. Ó mépèṣẹ̀, ó mépèṣẹ̀ bó bá jẹ́ bí wọ́n ṣe lọ. Tẹ́yìn lọ jẹja tútù ní gbogbo àwọn tútù, àwọn tó kù dìde. Ta lé yìí pàápàá. Tó jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo àwọn tó kù náà ṣe kíni tí wọ́n fọ́ dàgbé.
Ẹ jọ̀ọ́, ta ló máa kù nínú struggle? Kó bá jẹ́ bí wọ́n ṣe lọ ẹni gbogbo àwọn tó kù lọ, irú ipò wo ni wọ́n fẹ́ kó lóye wà lásìkò yẹn? Abẹ́yẹ mọ̀ pé ohun tó le jù òun ni pé kí èèyàn kàn déédéé jáyàn lẹ̀ lójijì, kó má wàá sáwọn ẹlòmíì tó lè bá rèrò lásìkò yẹn. Irú ipò wo lẹ̀yin fẹ́ kó wà lásìkò yẹn? Ó dẹ̀ ti wá ṣe, ò ti ṣe nìyẹn, kò sí wàhálà ń bẹ̀. Ọ̀tọ̀ ni wọn ẹ bá lọ, àti jù wọ́n lẹ bá lọ, àìtó lẹ bá padà bọ̀. Torí tó bá jọ̀hún bá dùn, tó bá jẹ́ ìfọkànbalẹ̀ tán fi yín lọ́kànbalẹ̀, promise tán ṣe fún yín, tó bá jó bọ́ sí ni, wàláì, o ò ní wá o. Ṣùgbọ́n nígbà tí omi tán lẹ́yìn ẹja, tí nǹkan ò jẹ́kọ̀ọ́ òṣojú múmu fún yín tán mọ́ lọ́hùn, ó darí wá. Dídarí wá tó dẹ̀ darí dé yẹn, ṣe ló gbọ́dọ̀ ní sùúrù. Tó bá tiẹ̀ ń bú ẹ, ìgbà tó ṣe gbá, ìgbà tó ṣàgbọ̀n, ìgbà tó ṣe à, ẹ má bínú ẹ̀yin èèyàn mi, ẹ má ìyẹn ni wípé mission tó ní dá, o fẹ́ padà wá ni. Ṣùgbọ́n wọ́n sáré sọ̀rọ̀ kan tó sí ẹ, o bú gàgàgàgàgàgà, o má rí wo pa. Dájúdájú o wà á darapọ̀ mọ́ wa, àlàmẹ́ ló wá ṣe. Gbogbo wa ò lè gọ̀ bákan náà o. Bẹ́ẹ̀ ni, gbogbo wa ò lè gọ̀ bákan náà. A lè sùn ká kọrí síbì kan náà torí gbogbo wa kì í ṣe bèbí. Wá wo ìjà tó wá dálẹ̀, ọ̀rọ̀ ẹ ló dá gbogbo wàhálà yìí sílẹ̀ tí wọ́n lẹ́nìkan ló gbé ẹ wá. Wíwárà sí bàbá oníbàbà tó ń sọ̀rọ̀ ẹ̀ kò mọ nǹkan kan nípa bó ṣe padà wá pé kó má máa bẹ̀bẹ̀. Ṣé bàbá lẹ́kìtì pé ẹ pé kó wá bẹ̀ kó wá bẹ ọmọ Yorùbá ni? Ṣé bí kó wá ṣàtúnṣe ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin ìwà tó ní ìwà àti Awíkóńkó, Awíkótókótó tó ń sọ̀sọ́kúsọ, òun ló fi gbórí wọlé, ó dẹ̀ gbórí wọlé nìyẹn, kò sí wàhálà nínú ẹ̀. Ṣùgbọ́n o ò ready láti farabalẹ̀, o fẹ́ máa ṣọ́ wípé ìwọ lọ tani tani, ìyẹn ni wọ́n ń bá ẹ sọ. Bó bá jẹ́ ìwà àtolóyè lẹ́jọ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation, kò kán àwa, torí ìgbà ẹjọ́ bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ kì í ṣe oníṣẹ́ lọ̀rọ̀ Ọlọ́run wí, ẹni bá forí tì dópin là ó gbàlà. Ó dà ní méjì, ó já wọn jùlẹ̀, ó sá lọ. Nígbà tí Bíbélì tèmi sọ fún mi pé kò sí ẹnikẹ́ni tó dáwọ́lé ohun ìtúlẹ̀ tó bojú ẹ̀yìn tó yẹ fún ìjọba Ọlọ́run. Mo wá ròyìn pé ipò tí wọ́n wà tẹ́lẹ̀ yẹn ni wọ́n fẹ́ fi ẹ́ sí, torí gbogbo ohun tó ń dá wàhálà lẹ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ tí ò bá mọ nǹkan tó ń ṣẹlẹ̀ tó wá ń dàbẹ́ ń kápá àwọn kan wà lẹ́yìn ẹ sí àwọn èèyàn tí wọ́n ń bínú. Tá a bá dẹ̀ fẹ́ yanjú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí gbá sùúrù, ìwọ tó wá yẹ kó ní sùúrù fọ́rọ̀ rẹ, kó ní sùúrù fọ́rọ̀ rẹ, o kàn wí kótókótó, ìwọ máa fi wọ́n ṣépè ní, ìwọ máa fi wọ́n ṣe kinní kan. Àánú ẹ̀ ò ṣe mí. Ṣágídí lèèyàn fi ń ṣe nǹkan ni. Òṣì tẹ́ ẹ ṣe látàárọ̀ ọjọ́ tí ò ràn yín lọ́wọ́, tẹ́ fi lọ, tẹ́ tún padà dé, tó jó ṣì yẹn lẹ tún wá bẹ̀rẹ̀ mú, tẹ́ wá gbogbo ohun tọ́lọ́run ti ń bá wa tò, tẹ́ tún wá fẹ́ dàrú. Ayé ìbàṣẹ̀jẹ́ lẹ́yìn wá ni. Ṣáyé ìbàṣẹ̀jẹ́ lẹ́yìn wá ni. Kó ní kálukú lọ ṣọ́ ara ẹ̀ níbi tọ́rọ̀ gbédè yìí o. Kó ní kálukú lọ ṣọ́ rẹ̀, kó má di nǹkan tó di nǹkan táwọn máa wọlé jáde fúnra wa. Torí ẹ lè máa torí pé kínú tí yín máa dùn, kẹ́ ẹ máa bá wa kan nínú jẹ́. Wàláì, mo fi Ọlọ́run búra, tí ẹ bá gbọ́ bí àwọn ọkùnrin ṣe ń sunkún lánàá, ọkùnrin kùnrin bá lé lé, ẹnì kìíní kẹ́ ẹnì kejì kẹ́ ẹnì kẹta ń sunkún, kí ni dé? Èmi nìkan ṣoṣo kẹlà lóbìnrin láàrin gbogbo wọn. Ìtí ò lè sunkún gan, ohun tó ń jáde lẹ́nu ẹ̀ gan, ara mi ò bá mu mọ́. Kí ló dé? Kí ló dé tẹ́ fẹ́ fi adùn ẹ̀kẹ́ tí tẹ́ fẹ́ fi dá ṣòro sínú ayé tàwa tó kù? Olóyè, ẹ tètè bá wa dá sí o. Olóyè Àdìsá ọmọ Aládìkún, ẹ à ń sọ̀rọ̀ ìbí àpárá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí o. Ẹ bá mi share ẹ̀ dáadáa kó débi tó kó go viral gan gidi ni. Ẹ bá mi share, ẹ jọ̀ọ́. Bàbá, ẹ bá wa dá sí o. Ẹ bá mi pè wọ́n o. Agbára tèmi ò ká wọn mọ́ o. Mo pọ̀ tó mo pò sí. Ẹnì kẹta ni mi ní nọ́mbà ẹ̀ lọ́wọ́, torí mi àti ẹ̀ jọ ń sọ̀rọ̀ tẹ́lẹ̀ náà. Ẹ mọ̀ pé ó ṣẹ̀ṣẹ̀ dé sáàrin wa ni. Mi ò dẹ̀ ń tọ́ sí ìyàn. Ọlá wípé mo rí wípé àwọn méjèèjì tibí náà jẹ́ tèmi, tá a jọ ń ṣe pé kinní ni, mi ò ń tọ́ sí ìyàn bẹ́ẹ̀ ṣe ń wò mí, torí inú mi ò dáa.
Kọ́rọ̀ kan ṣẹlẹ̀ kan máa pè é pé màmá ẹbí màmá lè rùn. Ẹ má béèrè ọ̀rọ̀ òṣì lọ́wọ́ mi. Ni mi ò ṣe ń tọ́ sí èèyàn bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹn. Ṣùgbọ́n ní ìsìn báyìí dẹ̀ ṣe wá pé àjọ ń bára wa ṣe iná tẹ́ ẹnu wa ò dẹ̀ wà kára wa. Èmi ti yọwọ́, ṣùgbọ́n ẹ̀yin bàbá ẹ bá wa dá sí i. Ẹ̀yin màmá náà tẹ́ bá dẹ̀ jẹ́ nínú àwọn màmá tẹ́ tá a jọ agitate tẹ́ wà lókèèrè, tẹ́ ẹ jọ wà nílùú òyìnbó, Amẹ́ríkà lẹ wà ní, kíní lẹ wà ní, ibikíbi tẹ́ bá gbé wà, ẹ bá wa pè wọ́n. Ta lẹni tó ń dà mí láàmú yìí pàpà? Tá bá fẹ́ pè kàn pè sórí ẹ èyí tá a fi ń pè sórí ètò, péré tán disturb mi. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ bá mi pè wọ́n, ẹ bá mi bá wọn sọ̀rọ̀. Kán jọ̀ọ́ kán gbé sùúrù mi, kán lọ bá mi wo omi tútù tó bá dáa, bó bá dẹ̀ jẹ́ juice tútù tó bá dáa, kí wọ́n mu kínú wọn sílé, kọ́kàn wọn balẹ̀. Ìjà ò dọ́là o, orúkọ ló ń sọ̀yàn. Orúkọ ni wọ́n ní èyí mi, ọmọ burúkú, ẹbí ẹ̀ kúkú wí kò ní í gbọ́. Ṣé ẹ mọ̀ pé wọ́n ti sọ lórúkọ burúkú, orúkọ tí ìyá àti bàbá ò sọ. Ọlọ́run ò ní sọ wá lórúkọ burúkú. Lágbára Ọlọ́run ò ní gbà fáwọn ayé láti sọ wá lórúkọ burúkú. Orúkọ rere tọ́lọ́run ti sọ wá, tá a fi gbójú síta táwọn èèyàn fi ń fẹ́ tiwa lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní gbà fésù láti bàjẹ́ fún wa. Ṣùgbọ́n tán bá ṣe pé ẹ wò, ẹ má wò wọ́n mọ́ jàre, wọn kúkú mọ̀ ju kán jà lọ. Ìjà ìṣèkí lẹ fẹ́ bá lẹ́nu wọn, èpè náà wọ́n máa ṣẹ́ nísìn. Ṣé gbogbo èèyàn lẹ́rù pò láìkí kó tiẹ̀ máa wo nǹkan kó máa ṣe kẹ́ ẹ máa ṣe pè ń bẹ́ẹ̀ ni? Mo ní mi ò ní, mo sì ní tó àwọn màmá yẹn bíi mẹ́fà bíi mẹ́jọ tí wọ́n wà ní outside bẹ́ẹ̀ yẹn, tó jẹ́ wọ́n máa sọ fún yín pé etí àwọn kì í gbọ́ ìròyìn ìbànújẹ́, gbogbo ibi tí inú àwọn bá ti máa bàjẹ́ àwọn kì í dúró ń bẹ̀. Ẹ̀ kí là ń kí ta ní ṣé ìròyìn ìbànújẹ́ náà ṣé ìròyìn tó dáa ni? Tá à ń sọ fọ́lọ́run pé ká máa ìròyìn ayọ̀ la fẹ́ máa gbọ́, torí ìròyìn ayọ̀ wọn ń gbọ́ láàárín àwọn olódodo. Àwa dẹ̀ kára wa kún olódodo tó ta jẹ́ ìkan nínú àwọn tó gbọ́dọ̀ máa gbọ́ ìròyìn ayọ̀. Àwa tá a wá bẹ̀bẹ̀ pé káwa máa gbọ́ ìròyìn ayọ̀ yẹn, kí ló dé táwa wá ń fún àwọn ìran míì ní ìròyìn ìbànújẹ́? Torí ọ̀rọ̀ tá à ń sọ tí wọ́n ń gbọ́, tínú wọn ń dùn sí wa ni wọ́n fi ń jókòó, ni wọ́n ń wò wá. Nígbà tá a bá sọ̀rọ̀ tó dùn gbọ́ létí, ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ wípé kí àwa máa bẹ Ọlọ́run pé Ọlọ́run, ìròyìn ayọ̀ ni mo fẹ́ gbọ́, tó dẹ̀ jẹ́ ìròyìn ayọ̀ yẹn la máa máa gbọ́ lágbára Ọlọ́run. Táwa wá jókòó kalẹ̀, táwa ń fún àwọn ẹ̀dá kan ní ìròyìn ìbànújẹ́ tó jẹ́ àfi ká máa ṣépè. À ń ṣàdúrà ń bẹ Ọlọ́run kádùúrà yẹn gbà. Agbára tá a ní láti fi bára wa jà, a lè fi agbára yẹn ká fi sponsor àwọn èèyàn tó máa bá wa dojú ìjà káwọn Fúlàní tó ń dà wá láàmú. A fi àwọn ọ̀tá sílẹ̀, àwa fúnra wa la wá ń bára wa jà. Àwọn kan ń gbógun tiwa lórí ohun tá à ń ṣe yìí, tá a dẹ̀ jọ pàjọ wà ní Yorùbá Nation, tán pa àwọn omi ìnira. Àfi wọ́n lẹ̀, àdójúkọ wọn mọ́, àwa ara wa la wá ń dojúkọ ra wa. Ọjọ́ wo la fẹ́ ṣe yẹn gbà? Rubbish ni, kò dáa. Tábà rẹ̀ ni sọ fún wa, ẹ jẹ́ káwa náà fúnra wa jókòó, káwa wò pé ẹ tẹ̀ gbọ́n náà. Ibi tí mo bá dé yìí, ṣé kí n tẹ̀síwájú ní àbí kí n dá dúró bẹ́ẹ̀? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi bẹ̀ yín ní o. Èmi bẹ̀ yín ní o. Mo mọ̀ pé agbára mi ò ká yín o. Ẹnu mi ò ká yín o. Ìyá ẹgbẹ́ dẹ̀ mọ iye ọmọ tó bí lóòótọ́ o. Ṣùgbọ́n èmi ìbá sọ fún yín pé tẹ́ ẹ bá lẹ́ fẹ́ràn olóyè lóòótọ́, bẹ́ẹ̀ ṣe ń fẹnu sọ pé ẹ love ẹ̀ dákúdákúnẹ́sì, tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ, bàbá mi, bàbá mi lolóyè, tó bá jẹ́ bẹ́ẹ̀ lẹ ṣe ń sọ, tẹ́ ẹ dẹ̀ fẹ́ràn ẹ̀ dọ́kàndọ́kàn, ó yẹ kẹ́ ẹ stop ẹ̀ níbi tẹ́ gbé bá dé. Torí èèyàn bí àwọn Yorùbá ní tá a bá torí iṣu jẹpo, ẹ jẹ́ ká torí epo jẹṣu. Tá a bá torí iṣu jẹ epo, ẹ jẹ́ ká torí epo ká torí ẹ̀ jẹṣu. Torí tá a bá ń wò, èèyàn máa ń torí ìfẹ́ tó ní síyàn yọ̀ǹda nǹkan. Ah! Ohun tí lágbájá ṣe fún mi dẹ̀ dùn mí, ṣùgbọ́n ṣá, màá jáde síta, màá yẹ kó wá. Ohun tó sọ sí mi dẹ̀ dùn mí, ṣùgbọ́n torí ọlá lágbájá, mo yọ̀ǹda ẹ̀ fún lágbájá. Ìyẹn ní jẹ́ pé èèyàn fẹ́ràn èèyàn dénú.
Tí kì í ṣe pé ìfẹ́ ojú lèèyàn ní pẹ̀lú ẹ̀. Àwọn tó ṣe yẹn, lágbájá, ó dùn mí o, ṣùgbọ́n nítorí olóyè Sunday Igboho, mo yááfì ẹ̀ fọlọ́run, ló bá tán. Àpọ́nlé tó jù bẹ́ẹ̀ lọ ò sí. Ni pé ẹ pọ́n ẹni yẹn lé, ẹ dẹ̀ pọ́n ara yín lé. Ṣùgbọ́n ó ti lẹ̀ mí lóko, àfi tèmi náà bá jù ẹ́ ní dàrọ̀. À, ńṣe lẹ̀ bàṣẹ ọwọ́ ẹni ẹlẹ́ni jẹ́, tọ́lọ́run ò dẹ̀ ní jẹ́ ó bàjẹ́ lágbára Ọlọ́run. Ibi tí Yorùbá Nation gbé dé lágbára Ọlọ́run, ẹnìkan ò lágbára àti bàjẹ́. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká wa fúnra wa ká fi ìwà wa àti ìṣe wa ká fi kọ ìtàn burúkú sílẹ̀ fúnra wa. Torí gbogbo ohun tá à ń ṣe, ìtàn là ń kọ́lẹ̀. Ìtàn tí ò dẹ̀ ní tán láéláé ni gbogbo wa ń kọ́lẹ̀. Ìtàn tí ò ní tán láéláé. Ibrahim Mawula, ẹ ṣé, ẹ káàbọ̀. À, ẹ káàbọ̀, mo dúpẹ́ o. Ọlọ́run á wà pẹ̀lú yín, mi ní wá yín tì o. Ìtàn tí ò ní tán láéláé òun ni gbogbo wa ń kọ́lẹ̀. Ó wá kú bẹ́ẹ̀ mi bá ṣe ṣe tèmi sí, ó kú bẹ́yìn bá ṣe ṣe tiyín sí, bó ní kálukú bá ṣe ṣe tiẹ̀ sí la ṣe máa kọ́lẹ̀ fún un. Ìtàn tí ò ní tán ni gbogbo wa ń kọ́lẹ̀. Ó dà ṣe tó bá wá yá kán máa pé nígbà tí wọ́n ń to kinní tó dé báyìí tó dé báyìí, ìyá ọmọ Ọbásanjọ́, ìwà báyìí ló hù, nǹkan báyìí níṣe náà jóyè bàṣẹ̀jẹ̀, níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí í jà, ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí í ṣépè. Àti ìrandíran ọmọ mi máa bá, àti ìrandíran àwọn ọmọ tiyín náà máa bá. Gbogbo ohun tá a bá ṣe sílẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, gbogbo ẹ̀ la máa bá. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, tí ò ní, tí torúkọ àtèmi àtẹ̀yin ò ní yọ kúrò ńbẹ̀. Àjọ máa délẹ̀ Yorùbá ní lágbára Ọlọ́run. Nígbà tá a bá wá débẹ̀, ohun tèmi bá ṣe, ohun tẹ̀yin bá ṣe, gbogbo wa la jọ máa máa gbọ́ tó bá yá. Torí náà èmi bẹ̀ yín ní o, mo bẹ̀ yín ní o, ọ̀pọ̀ ọ̀rọ̀ ò ká pẹ̀rẹ̀, afẹ́fẹ́ ló ń gbé lọ, bó ṣe ń dùn mí sí ni mo fi ń sọ. Ṣùgbọ́n èmi bẹ̀ yín, ibi tí mo bẹ̀ yín sí, ẹ jẹ́ kí jọ torí Ọlọ́run jẹ́ ń gbọ́ràn. Ariwo yẹn ń disturb mi bí. So kẹ́ ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Ẹ má bínú o, ẹ lọ jáwọ́ ń bẹ̀ o. Tẹ́ ẹ bá kọ̀, tẹ́ ẹ bá lẹ́ẹ̀gbọ́, gbogbo wa la jọ máa fẹjọ́ ara wa sùn. Àwọn bàbá wa ló máa pè wá, náà máa bá wa dá sí tó bá yá. Nígbà tẹ́ tiẹ̀ ti pẹ́ inú tèmi ń rùn, mo ti mọ̀ pé àwọn tó jù wá lọ náà ló máa bá wa dá sí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, èmi sì ń bẹ̀ yín náà ni. Èmi sì ń bẹ̀ yín ní o. Torí bí eléyìí bá máa wá láwọn obìnrin media, títọ̀ bá máa sọ wá lóhun obìnrin media, ṣíṣe eléyìí bá máa wí àwọn orí obìnrin ni wọ́n ń dá gbogbo ẹ̀ lé. Ṣé wọ́n ń purọ́ mọ́ wa ni lóòótọ́? Ó kàn ń dùn wá ni. Ṣé wọ́n purọ́ mọ́ wa ni? Ẹ wá sọ fún mi, ọkùnrin mélòó ló wà láàrin gbogbo ẹgbẹ́? Àwọn ọkùnrin tọ́rọ̀ yìí so mọ́ àti pè wọ́n lọ́wọ́ kan, lọ́wọ́ kan tá a pé gbogbo wọn báyìí tá a bá wọn sọ pé ó yá, ẹ gbégi kúrò lórí ẹ̀. Ẹni tó bá pè yín lẹ́yìn, tó bá béèrè pé ẹ jọ̀ọ́ báwo lọ̀rọ̀ yìí ṣe jẹ́, ẹ ṣàlàyé fún wọn. Ṣùgbọ́n pé kẹ́ ẹ tan kámẹ́rà kẹ́yìn náà gbéra yín sáyé yẹn, kò sí ohun tó jọ. Wọ́n dẹ̀ wọn ò pè wá lọ́mọdé, wọ́n gbọ́ sí wa lẹ́nu. Ṣùgbọ́n àwọn obìnrin ń kọ́, ṣáà gbọ́? Á gbọ́. Àwọn obìnrin á gbọ́. Ìyẹn ló fi ń dùn mí bẹ́ẹ̀. Ṣùgbọ́n bó ṣe jẹ́ yìí, Ọlọ́run á gbà fún wa. Ojú òní tiwa kan wá balẹ̀ o. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi wọnú gbogbo yín lọ. Omi sùúrù tó dáa, Ọlọ́run á bá mi fún yín mu. Gbogbo wa la ti ṣàbíamọ. Tá a bá sọ pé lágbájá ṣẹ̀ mí, mi ò ní gbọ́. Tá a bá ní lágbájá ṣẹ̀ mí, mi ò ní gbọ́. Ẹ jọ̀ọ́, nígbà tọ́mọ rẹ bá ṣẹ̀ tó ló fẹ́, tó ló lára lórí bó, tọ́mọ ọ̀tá ẹ bá ṣẹ̀ ńkọ́, ṣé o fẹ́ pa ni? Nígbà táwa fúnra ara wa láàrin ara wa bá ṣẹra wa, tá a bá láàní gbọ́, àní gbà. Tó bá wá já àwọn ogun ní nǹkan, kí la fẹ́ ṣe sí i? Kò sí ohun tá a fẹ́ ṣe. À, tó, ẹ ká, à, ọ̀gá mi, ẹ káàbọ̀ sà, ẹ kú àtàárọ̀ o. A kú ìsinmi èní, ẹ ṣé mo dúpẹ́ o. Ẹ ṣé o. Bàbá mi lẹ́kìtì, ẹ káàbọ̀, Ẹ káàbọ̀ sórí ètò, mo kí yín o, ẹ ṣé o, ẹ má bínú, ẹ jọ̀ọ́ o. Èmi rè láàárín gbogbo yín, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, mi ò lẹ́nìkan o. Gbogbo yín náà ni mò ní bàbá mi, ẹ̀yin ni ìyá mi, ẹ̀yin ni bàbá, ẹ̀yin ni ìyá, ẹ̀yin lẹ̀gbọ́n, ẹ̀yin làbúrò mi, ìlẹ́nìkan mò ń sọ fún yín. Ojoojúmọ́ náà mo dẹ̀ ń sọ pé ẹ̀ní nìkan ṣe lé ayé, ẹ̀ní nìkan ṣe lé ayé yín, ẹ̀ní nìkan ṣe lé ayé yín, ẹ̀ní nìkan ṣe lé ayé, ẹ̀ní nìkan. Èmi tí mò ń gbàdúrà yẹn fún yín, ó yé mi, ó yé Ọlọ́run. Ṣùgbọ́n nígbà tí n bá wá ń sọ bẹ́ẹ̀, tó jẹ́ ẹ̀yin tí mo wá fi ṣẹbí, tí mo fi ṣara, tí gbogbo wọn wá ń ṣe bọ́n ṣe ń ṣe yìí, wọn ò múnú mi dùn látàná. Wọn ò múnú mi dùn. Látàná wọn ò múnú mi dùn. Toró tiẹ̀ sú mi, tí ẹ bí n bá máa gbọ́, ẹ lọ wo nǹkan tí lágbájá ṣe o, ẹ kinní kan tí ń bẹ́ nìkan o, kẹ̀mẹ̀dù tí ń bẹ́ nìkan o, ìgbà tí ń bẹ́ nìkan o, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo wọn ni mo ti rí bá sọ̀rọ̀, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹnu mi ò ká wọn, ẹnu mi ò ká wọn. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run á bá mi dá sí i. Lágbára Ọlọ́run, Ọlọ́run á bá mi dá sí i. Ọlọ́run á bá mi dá sí i. Ìtíbi tí ó gbé dé yìí, mo mọ̀ pé lágbára Ọlọ́run, ìjà, ìdààmú, wàhálà ó ti dópin nínú ayé gbogbo wa. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ pọ́n mi lé, Ọlọ́run á pọ́n yín lé. Àwọn náà Ọlọ́run á pọ́n wọn lé, torí wọn ò mọ̀ sí ohun tí ò dáa ni. Bí kò sí ẹni tó kéré jù láyé tó lè bá mi sọ̀rọ̀ tí màá sọ pé kí ló ń wí. Ó dìgbà tí n bá ṣe ìfẹ́ inú mi. Èmi ò ń ṣẹ̀dá irú ẹ̀, torí tí n bá ṣe irú ẹ̀, mi ò pọ́n yín lé. Mi ò pọ́n yín lé. Tí mo bá dẹ̀ ń pọ́n yín lé, àfi kẹ́ ẹ pọ́n mi náà lé, ká jọ máa pọ́nra wa lé. Aṣọ àpọ́nlé gbogbo wa, aṣọ iyì wa ò dẹ̀ ní fàya lágbára Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, èmi náà mọ̀. Torí tó bá jẹ́ ńgbà tá a sọ lánàá yẹn, tó bá jẹ́ ṣe lẹ bá takú pé ẹ gbà náà, kò sí nǹkan tá a máa ṣe. Ṣùgbọ́n tẹ́ ẹ ti lè pọ́n wá lé yẹn, Ọlọ́run á pọ́n yín lé lágbára Ọlọ́run. A gbọ́dọ̀ bára wa jà. Gbogbo nǹkan tá à ń sọ yìí, nígbà tó bá yá, àṣejọ máa ṣàsọyé pọ̀. Ṣùgbọ́n ẹyin ohun tó ti bọ́ ń kọ́, ìyẹn ló máa máa wá jẹ́ pé èèyàn wà ní gbàgbé láéláyé. Ìyẹn ni kì í jẹ́ kí èèyàn gbàgbé, tó jẹ́ òun má ní gbàgbé, tí kì í jẹ́ kí èèyàn tètè gbàgbé. Ìyẹn ló ṣe ń dùn mí. Sọ̀rọ̀ mi yẹn ń yé yín. Gbogbo ó ti wù kó le tó, ọ̀rọ̀ kì í wúwo tó láyé yìí. Ká fọ̀bẹ bu ẹnu náà la máa fi sọ ìdí la máa fi jókòó. A sì máa parí ẹ̀ náà ni. Ṣùgbọ́n ká lè caution ara wa, ká lè caution ara wa. Bíbélì náà ò sọ fún wa pé ká má bínú, ó ní bínú, ṣùgbọ́n má ṣe ṣẹ̀. Ṣùgbọ́n tá a bá ti ń sọ ọ̀rọ̀ kọjá bó ṣe yẹ, tá a ti ń sọ ọ̀rọ̀ yẹn, tá a ti ń fo bọ́dà, tá a ti ń joyè sọ̀rọ̀ sọ bótò, ẹ̀ṣẹ̀ máa wọ̀ ọ́. Ohun tó bá wá ṣe sí mi lásìkò tá à ń jà yẹn, èmi ò ní gbàgbé. Èyí tèmi bá sọ, ìwọ náà ò ní gbàgbé. Ìyẹn ni mo ṣe ń ready láti pé kí n caution àwọn èèyàn yìí. Tẹ́ ẹnìkan bá ti ẹ̀ṣẹ̀ ẹnìkan, ẹ lè fa allegation kọra yín. Lágbájá ò ṣe báyìí fún mi nígbà báyìí ò ṣe báyìí. Ní ohun tó dẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni, kì í ṣe ìta àti ṣe kọjá. Ohun àtijọ́ ti kọjá lọ ní Bíbélì gan sọ. Nígbà tọ́rọ̀ bá ti kọjá, tá a tún ṣẹ̀ṣẹ̀ wá ní àforóyaró ni kì í jórókó tán. Ẹni tẹ́ ń sọ̀rọ̀ sínú ò ní gbàgbé. Bẹ́ẹ̀ ni, gbogbo agbára tẹ́ ẹ bá ní, àtọkùnrin àtobìnrin, ẹ jẹ́ kí gbogbo wa dájọ́ ká fi bá wọn ọ̀tá wa jà, àwọn ọ̀tá orílẹ̀-èdè Yorùbá, ká fi bá wọn jà, ká lè tètè rí bí gbà lọ. Ṣùgbọ́n nígbà tá a bá wá jókòó kalẹ̀, tá a wá ń bára wa jà, tá a wá ń búra wa, ìjà ò dọ́là, orúkọ ló ń sọ̀yàn. A mọ̀ pé gbogbo yín lọ́wọ́ yín ti tẹ̀ kú dà. Táwọn èèyàn bá dẹ̀ ti tẹ̀ kú dà, ó lè béèrè ikú tó pa baba ńlá bàbá ẹ̀ pàápàá. Ṣùgbọ́n ẹ rántí àwa tá a wà nílé. Ẹ rántí wa, àwa lẹ́dẹ̀ ní ń jà fún. Tó bá jẹ́ lóòótọ́ ló já wa lè ń jà fún, ó yẹ kẹ́ ẹ jẹ́ kọ́rọ̀ yìí tán síbẹ̀. Kó tán pátápátá, ká má tiẹ̀ gbọ́ nǹkan kan rárá rárá mọ́. Torí ńgbà tá a wà pé yín tẹ́ ẹ gbọ́, ìyẹn la ṣe ń polóyè tantan tantan. Kólóyè bá wa dá sí, bóyá bólóyè bá pè yín lọ́tùn lósì, bóyá ẹ máa gbọ́. Torí olóyè tún lọ̀gá gbogbo wa, òun ni bàbá gbogbo wa. Bó ti wù kó jẹ́ pé kó ṣe, kódà bó bá jọ́mọ àná lọ́lọ́run fi ṣe olórí níbì kan, ó ti ṣe olórí nìyẹn for life. Òun sì ni bàbá gbogbo wa. Bóyá tó bá bá wa dá sí yẹn la ṣe tún pé ká ké pe olóyè.
Mo ṣe ní ẹ bá mi pín, ẹ bá mi share ẹ̀, kó kan olóyè gan fúnra rẹ̀ lára, torí ó máa ń wo show mi dáadáa. Ẹ bá mi pín kan, kó gbọ́, kán bá wa pè wọ́n, kán bá mi ṣàtúnṣe ni. Àtúnṣe lèmi fẹ́ o. Àtúnṣe òun ni mo fẹ́. Kí gbogbo wa kájọ wà bákan, kájọ wà lójú kan báyìí, kájọ máa ṣe, kínú wa máa dùn. Bí mi tiẹ̀ tí ì dọ́dọ̀ wọn lọ́hùn, kí n pè wọ́n, "Hello ìyá mi, báwo ló ṣe wà? Báwo ni, ṣé tútù yẹn ò pọ̀? Ṣé nǹkan kan kájọ bára wa ṣe? Ah, ẹ àmọ́ mi wá, báwo ni?" Kémi náà ní àlàáfíà ní o, nǹkan kan o. Ah, ó mọ kí ẹ jẹ́ ku o, ẹran tí wà ń sàlẹ̀ ń bí o. Ah, ó dáa mọ́mì wa, ẹ má worry o. Ìyẹn ló ń jẹ́ ìfẹ́. Ebi ò pa mí, mi ò gbégbá báárà, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣùgbọ́n tẹ́ ẹ bá fún mi ní nǹkan, mo mọ̀ pé ìfẹ́ lẹ fi fún mi. Tèmi náà bá gbà lọ́wọ́ yín, ìfẹ́ ni mo fi gbà. Àìmọye ẹni tó ń gbé send account number yín tí màá jẹ́ kó mi sọ, mi ì tí ẹ̀ ní sọ́jà níbi tí màá send ẹ̀. Torí inú mi ò da. Tó bá fún mi ní ₦50, tó bá fi sọ̀rọ̀ sí mi níjọ́ mi, ah, tínú bá bí mi sí, mo lè torí ẹ̀ ṣe nǹkan kí nǹkan. Sọ̀rọ̀ mi yẹn yé, ìdí nìyẹn tí mo fi ń mọ̀ wọn ara mi. Ẹ̀yin tí mo wá tún pè ní tèmi ni mo wá kó mọ́ra. Ẹ tún wá ṣe mí bẹ́ẹ̀ ṣe ń ṣe mí yìí. Ah, kò tẹ́ mi lọ́rùn o, kò dùn mọ́ mi nínú o. Ṣùgbọ́n mo mọ̀ pé Ọlọ́run àtúnṣe á bá mi tún gbogbo ọ̀rọ̀ yìí ṣe. So, bẹ́ẹ̀ ni èmi náà mọ̀. Mo kàn ń ṣàyànnàná ọ̀rọ̀ ẹ̀ torí gbogbo àwa media làwọn tó ń kó pọ̀ ń kó pọ̀. Gbogbo wa, àtọkùnrin, àtobìnrin, àtọmọdé, àtàgbà, wọn ò dárúkọ ẹnìkan. Gbogbo wa pátá ni wọ́n ń kó pọ̀, àtàwa tá a wà nílé, àtàwọn tí diaspora, gbogbo wa ni wọ́n ń kó pọ̀. Wọn ò dárúkọ ẹnìkan. Ṣé mi ń jà ni? Kí wọ́n tó máa jù mí lókò látàrí. Ṣé mi jà? Èmi náà ò jà. Wọ́n dẹ̀ kó mi mọ́ wọn, wọ́n jù mí lókò látàrí, orí mi ru mi pàápàá. Torí inú bí mi débi wípé, ṣùgbọ́n Ọlọ́run ti ṣeun. Ẹ ṣáà jẹ́ kí gbogbo wa ní sùúrù. Àtọkùnrin àtobìnrin wa, kí gbogbo wa jọ ní sùúrù. Ojú ò ní tì wá. Ọlọ́run á mú wa délẹ̀ ìlérí wa láyọ̀ àtàlàáfíà. Gbogbo ẹ̀yin ìyá tẹ́ ẹ dẹ̀ ń pè mí, ẹ̀yin bàbá tẹ́ ẹ pè, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mo fàsìkò yìí sọ fún yín wípé kò síjà láàárín wa, ìjà ìfẹ́ là ń bára wa jà. Ààrẹ má jà kan ò sí, ajá má rẹ̀ kò dé sí. Nígbà tó bá yá, gbogbo wa máa parí ẹ̀. Ẹ má torí ẹ̀ sọ pé ẹ ṣe Yorùbá Nation. Àfi gbogbo wa fọwọ́sowọ́pọ̀ ká lè jọ débi tá a gbé ń lọ. Yorùbá Nation ò torí ẹ̀ dúró. Ó ń move forward. Iṣẹ́ ò dúró. Èmi sọ fún yín, tẹ́ ẹ bá gbọ́ lẹ́nu tèmi, confirm lẹ gbọ́. Iṣẹ́ Yorùbá Nation ò dúró. Ọjà tó ń jà yìí kò dáṣẹ́ dúró. Iṣẹ́ ń lọ, bàbá ń ṣiṣẹ́, olóyè ń ṣiṣẹ́, gbogbo wọn ń ṣiṣẹ́. So, kò dúró o. Ó ti sú wa. Wọ́n ṣe ń jà yìí, ọkàn wa ò balẹ̀ mọ́. A ti mọ̀ pé wọ́n ti ń ṣe gbá. Ohun tó dà wọ́n pọ̀ ni wọ́n jọ ń yanjú láàárín ara. Ẹ jẹ́ kán yanjú ẹ̀. Tán bá yanjú ẹ̀ tán, wọ́n máa bá wọn. Mo jẹ́ bàbá ti gbọ́ nísìnyí, gbogbo wọn ti gbọ́, wọ́n á bá wọn parí ẹ̀. Ẹ má torí ìyẹn sọ pé ẹ ṣe Yorùbá Nation. Ẹ support wa, ẹ fọwọ́ kúnwọ́ fún wa. Níṣe ni wọn ò ronú jinlẹ̀. Tán bá ronú jinlẹ̀, wọ́n mọ̀ pé okú ìyẹn olóyè ń bọ̀ làwọn kíkọ́ ń gbọ́ ìjà bọlẹ̀ yìí. Wọ́n dẹ̀ mọ̀ gbogbo àwọn èèyàn tí wọ́n jọ ń wò wọ́n náà jọ wà láàárín ara wọn. Báwọn èèyàn ṣe ń wo ẹnì kìíní ni wọ́n ń wo ẹnì, àwọn èèyàn náà tún máa dà wà, wọ́n máa wo ẹnì kejì. Kọ́ máa ṣe ń ṣò. Ṣùgbọ́n èmi mọ̀ pé lágbára Ọlọ́run, Ọlọ́run àtúnṣe á wọnú ayé wọn. Á bá mi tún gbogbo ọ̀rọ̀ yìí ṣe. Kò ní séṣù, kò ní síjà. Ju bí wọ́n ṣe ṣe yìí lọ, Ọlọ́run ò ní jẹ́ kó kọjá ibẹ̀ lágbára Ọlọ́run. Ẹ má bínú gbogbo ilé, mo kí gbogbo wa o. Pé bí mo ṣe wà yìí, tiyín ni mò ń ṣe, tèmi náà ní. Bí ò bá sá wa, kò sẹ́yìn. Bí ò bá dẹ̀ sẹ́yìn náà, kò sá wa náà. Torí àwa là máa bọ́ síta la máa múnú yín dùn. Lẹ́yìn máa bá wa dá sí, nínú tiwa náà máa dùn pé àwọn èèyàn gidi ń wò wá, àwọn èèyàn gidi ń bá wa sọ̀rọ̀. Nítorí ìdí èyí, ẹ má torí ẹ̀ sọ pé ẹ bẹ́ẹ̀ ní nǹkan kan ṣe. Torí àwọn màmá yẹn ń lérí gan lánàá ni. Àwọn ò tiẹ̀ wo kíní kankan mọ́, àwọn ò ṣe kíní kan mọ́. Ẹ máa lọ dá ṣe, ẹ máa lọ dá wò, ẹ máa lọ ṣe kíní kan. Ẹgbẹ́ bá gba Yorùbá Nation ṣáà wá pè wọ́n. Nígbà bá ti gba Yorùbá Nation tán ní kẹ́ ẹ wá pa wọ́n. Àwọn mo ní ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Mo rojọ́, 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 ẹ̀mí mi fẹ́ pin lánàá. Ibi tó yẹ kí n ti lọ láago 12, mo ṣẹ̀ṣẹ̀ lọ láago 4 ìrọ̀lẹ́. Ẹ bá mọ bó ṣe pẹ́ mi tó kí n tó jáde nílé. So nídìí èyí, àti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀mí gbogbo wa ò ní pin lójijì. Ọlọ́run á bá wa ṣe.
Ọlọ́run àtúntò á darapọ̀ mọ́ wa. Mi ì ní wá yín tí ẹ̀yin náà ò ní wá mi tì. Ìfẹ́ ní gbogbo wa jọ ń lò pẹ̀lú ra wa. Nígbà tèmi bá ń gbúròó yín láyọ̀ àtàlàáfíà, tẹ́ ń gbúròó tèmi náà láyọ̀ àtàlàáfíà, gbogbo nǹkan ń dùn sí náà ni lágbára Ọlọ́run. Ojú ò ní tì wá, a máa ṣàṣeyọrí ni. Ilẹ̀ Yorùbá, gbogbo wa la jọ máa débẹ̀. Kódà bó ti wù kẹ́ ẹ jà tó, gbogbo wa jọ máa so mọ́ra wa báyìí nígbà tá a bá délẹ̀ Yorùbá yìí ni. Gbogbo ẹ̀yin tẹ́ wà lọ́hùn yẹn náà lẹ ṣe ń bọ̀ nílé. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù ni wọ́n wí, wọ́n ní kẹ́ ẹ wọlé. Ilé bàbá ọmọ kì í bọmọ lẹ́rù. Ṣé bí ohun tó ń ṣẹlẹ̀ ni ò jẹ́ kẹ́ ẹ tó lé wá? Ṣé yẹn náà ò tẹ́yin náà rò? Àjò ò dàbí ilé. Kódà bẹ́ẹ̀ bá gún nǹkan ẹ máa jẹ nígbàdùn lọ́hùn. Èmi mọ̀ pé òǹgbẹ ilé tí ń gbẹ ọ̀pọ̀lọpọ̀ nínú yín. Òǹgbẹ ilé tí ń gbẹ ọ̀pọ̀lọpọ̀ nínú yín lẹ́dẹ̀ ṣe gbójú síta. Ó dá ńgbà tẹ́ wá gbójú síta tẹ́ wá ń ṣe, ṣéjà ló wá kàn? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run mo bẹ̀ yín ni o, mo fọlọ́run bẹ̀ yín. Mo fi Oòduà bẹ̀ yín. Mo fi ilẹ̀ alálẹ̀ ilẹ̀ Yorùbá, mo fi bẹ̀ yín. Ẹ jẹ́ kó tán síbẹ̀ o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọlọ́run ò ní dààmú gbogbo wa o. Ojú ò ní tì wá, ọ̀rọ̀ wa á dayọ̀. Ẹ títí dìgbà míì tí gbogbo wa dẹ̀ tún máa máa ríra. Mi ì fi yín sínú ìbànújẹ́. Mi ì ní padà bá yín nínú ìbànújẹ́. Mi ò gbọ́ ibi sí yín. Mi ì dẹ̀ ní padà wá gbọ́ ibi sí yín gbà mí. Lágbára Ọlọ́run, ẹ̀yin náà ò ní gbúròó ìbànújẹ́ sí mi o. Èmi náà ní olólùfẹ́ yín tí mò ń fẹ́ yín fáyọ̀, tẹ́yin náà ń fẹ́ mi fúnre àti ire àtayọ̀ kò ní wọ́n nínú ilé ẹnì kankan wa o. Lágbára Ọlọ́run alààyè, Jésù Olúwa wa. Àmín.